A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ.
Lánàá ní iléeṣẹ́ ìjọba àpapọ̀ Federal Ministry of Works kéde wípé afárá ẹlẹ́ẹ̀kẹta Third Mainland Bridge ní ìpínlẹ̀ Èkó yóò wà ní títì pa láti ṣe ìdáwọ́kọ̀ fún lílọ-bíbọ̀ ọkọ̀ bẹ̀rẹ̀ láti Ọjọ́rú láago 12 ọ̀sán títí di Ọjọ́bọ̀ láago 12 ọ̀sán. Adarí iṣẹ́ fún ìjọba àpapọ̀ ní ìpínlẹ̀ Èkó, Ìyáàfin Olúkóredé Kẹ́ṣà ni ó ṣe àfihàn yìí nínú àtẹ̀jáde tí ó tó akọ̀ròyìn lọ́wọ́. Kẹ́ṣà ṣàlàyé wípé títìpa afárá yìí lọ pẹ̀lú ìtẹ̀síwájú iṣẹ́ àtúnṣe tí ó ń lọ lọ́wọ́ lórí afárá. Fún ìdí èyí ni kò fi ní sí lílọ-bíbọ̀ ọkọ̀ àyàfi lẹ́yìn wákàtí 24. Wọ́n wá gba àwọn awakọ̀ ní ìmọ̀ràn láti wá ọ̀nà mìíràn gbà. Bákan náà, kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ojúnà kí lílọ-bíbọ̀ ọkọ̀ lè já geere. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ilé-ìfowópamọ́ Àgbà Central Bank of Nigeria (CBN) ti kéde lórí ìgbésẹ̀ àti bẹ̀rẹ̀ títa owó dọ́là tí iye rẹ̀ jẹ́ 20,000 dọ́là fún àwọn oníṣòwò pàṣípààrọ̀ owó Bureau de Change (BDC) káàkiri orílẹ̀-èdè. Èyí ń wáyé lẹ́yìn ọdún 2 tí gómìnà àná fún CBN tí wọ́n jáwé gbélé ẹ̀ fún Godwin Emefiele dá títa owó dọ́là dúró fún àwọn oníṣòwò pàṣípààrọ̀ owó. CBN sọ eléyìí nínú àtẹ̀jáde tí adarí ẹ̀ka okòòwò àti pàṣípààrọ̀ owó Hasan Mahmud bu ọwọ́ lù lónìí. Wọ́n pe àkọlé rẹ̀ ní "Sale of Foreign Exchange to Bureau de Change Operators to Meet Retail Demand for Eligible Invisible Transactions." Wọ́n ní ìgbésẹ̀ yìí wá láti ṣe àtúnṣe ìṣòro tí àwọn oníṣòwò pàṣípààrọ̀ owó ilẹ̀ òkèèrè ń kojú lọ́jà. CBN ní àwọn yóò ta owó yìí ní ₦1,301 per dollar. Ààyè wà fún BDC láti tà á fún àwọn tí ó nílòo rẹ̀ ní èlé 1% 1%. Bákan náà ni wọ́n darí gbogbo owó sísan rẹ̀ sí ẹ̀ka iléeṣẹ́ CBN fún owó ilẹ̀ òkèèrè kí wọ́n sì pèsè ẹ̀rí fún owó sísan pẹ̀lú àwọn ìwé ẹ̀rí mìíràn sí gbogbo ẹ̀ka CBN tí ó bá yẹ ní Abuja, Awka, Lagos àti Kano. Ìgbìyànjú CBN láti gba owó náírà lọ́wọ́ bí ó ṣe ń ṣubú yakata ni ó ti mú wọn gbé oríṣiríṣi ìgbésẹ̀, lára rẹ̀ ni ṣíṣe ìpalẹ̀mọ́ gbogbo àjẹ́lẹ̀ gbèsè FX backlog. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìjọba ìpínlẹ̀ Kwara ti ṣe ìkìlọ̀ fún àwọn gíwá iléèwé 10 Senior Secondary Schools káàkiri ìpínlẹ̀ tako bí wọ́n ṣe ń gbọ̀nà ẹ̀yìn ṣe àlékún owó ìdánwò National Examinations Council (NECO) fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n nífẹ̀ẹ́ àti ṣe ìdánwò ní ọdún 2024. Kọmíṣánná fún Ètò Ẹ̀kọ́ ní ìpínlẹ̀, Hajiya Saidatu Modibbo Kawu ni ó ṣe ìkìlọ̀ yìí níbi ìṣíde ìforúkọsílẹ̀ fún ìdánwò ọdún 2024. Nínú àtẹ̀jáde àná tí Akọ̀wé fún Iléeṣẹ́ Ètò Ẹ̀kọ́ Peter Amọ́gbọ́njayé pèsè fún akọ̀ròyìn ní ìjọba ti bu ọwọ́ lu iye owó tí akẹ́kọ̀ọ́ gbọdọ̀ san tí àpapọ̀ọ rẹ̀ jẹ́ ₦28,500. Nígbà tí wọ́n ń yànnàná rẹ̀, wọ́n ní owó NECO fúnra rẹ̀ jẹ́ 22,250, owó ìforúkọsílẹ̀ orí ẹ̀rọ ayélujára 1,250, administrative charges ₦2,000, four-figure table ₦500, waterproof certificate and jacket or folder ₦500 àti ₦2,500, nígbà tí àpapọ̀ọ rẹ̀ jẹ́ ₦28,500 fún akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan. Kọmíṣánná fi kún un wípé ìjọba kò ní fi ààyè gba àlékún owó kankan láti ọ̀dọ̀ gíwá iléèwé (principal) yàtọ̀ sí iye tí ìjọba bu ọwọ́ lù. Modibbo Kawu wá rọ àwọn gíwá iléèwé kí wọ́n jáwọ́ nínú ìwà tí ó lè tàbùkù bá ìjọba Bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹnikẹ́ni tí ó bá ṣe lòdì sí òfin yìí yóò fi ojú winá òfin. Bákan náà ni ó kìlọ̀ fún wọn lórí kí wọ́n máa ṣe àtìlẹ́yìn fún ìwà ìrúfin nígbà ìdánwò (exam malpractice). Ó ní ìjọba òde yìí kò ní fi ààyè gba irúfẹ́ ìhùwàsí bẹ́ẹ̀. Wọ́n wá fi ìmoore wọn hàn sí ìgbìyànjú àwọn gíwá ilé-ìwé láti mú kí àjọṣepọ̀ tó dán mọ́rán wà láàárín wọn àti ẹ̀ka ètò ẹ̀kọ́ láti lè ṣe ìdàgbàsókè ètò ẹ̀kọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Amúgbálẹ́gbẹ̀ẹ́ aṣòfin tó ń ṣaṣojú Àríwá Delta, Senator Ned Nwoko, agbẹjọ́rò Chris Agidi tí àwọn adàlúrú jí gbé ní ọdún 2023 ni wọ́n ti ṣekú pa. Agbẹnusọ ọlọ́pàá fún agbègbè ilé ìjọba SP Josephine Adeh ni ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fún akọ̀ròyìn lónìí. Bí a kò bá gbàgbé wípé ó kéré tán ènìyàn 19 ni àwọn agbébọn jí gbé nínú ilé wọn ní agbègbè Galadimawa. Ìròyìn kọ́kọ́ jẹ jáde wípé 12 nínú àwọn wọ̀nyí ni wọ́n ṣekú pa, ṣùgbọ́n ẹnikẹ́ni kò lè ṣe ìdánimọ̀ àwọn tí wọ́n pa dáadáa bí aṣòfin àti àwọn ọlọ́pàá ṣe tẹ̀síwájú nínú ìgbìyànjú wọn àti dóòlà agbẹjọ́rò. Nígbà tí ó ń fìdí ẹ̀ múlẹ̀, agbẹnusọ ọlọ́pàá ní ọ̀kan nínú àwọn ògbólógbòó ajínigbé tí wọ́n ń da orílẹ̀-èdè láàmú, Samaila Wakili, ni ó ṣekú pa amúgbálẹ́gbẹ̀ẹ́ Nwoko. Ọjọ́ 24 oṣù kejì ni ọlọ́pàá fi ọwọ́ọ ṣìkún òfin mú Wákìlì nínú igbó Sardauna, agbègbèe Tótó ní ìpínlẹ̀ Nasarawa. Adeh ní lẹ́yìn tí ọwọ́ tó Samaila ni ó darí wọn lọ ibi wọ́n sin Chris Agidi sí. Ó fìdí ẹ̀ múlẹ̀ wípé lẹ́yìn èyí ni wọ́n wú òkú Agidi kí wọ́n tó jọ̀wọ́ọ rẹ̀ sí ilé-ìwòsàn ìjọba ní Gwagwalada. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àgbà òṣèré ilẹ̀ Nàìjíríà Kọ́lá Oyèwọ̀ ti ṣàlàyé wípé ara rẹ̀ ò gbé fúnkẹ́ mọ́ láti ní ìbálòpọ̀ lẹ́yìn ìpèníjà tí ó ní pẹ̀lú jẹjẹrẹ ìsétọ̀ (prostate enlargement). Àgbà òṣèré ẹni ọdún 77, 77 years, sọ èyí nígbà tí ó ń sọ ìrírí rẹ̀ àti bí ó ṣe borí àìsàn yìí. Nínú fídíò tí ó gbòde kan ni ó ti ṣe àfihàn òṣèré mìíràn Kúnlé Afod pẹ̀lú àgbà òṣèré Peter Fatomilola nígbà tí wọ́n lọ ṣe àbẹ̀wò sí Oyèwọ̀ ní ilée rẹ̀ láti mọ àlàáfíà rẹ̀. Nígbà tí ó ń bá àwọn àlejòo rẹ̀ sọ̀rọ̀ ní èdè Yorùbá, Oyèwọ̀ ṣàlàyé wípé òun kọ́kọ́ ń ní ìnira àti tọ̀ nínú oṣù keje ọdún 2019 kí àyẹ̀wò tó wá fìdí ẹ̀ múlẹ̀ wípé jẹjẹrẹ ìsétọ̀ ni ó ń bá a fínra. Nígbà tí ó fẹ́ ṣe ọ̀kan nínú àwọn iṣẹ́ abẹ ni ó gba kámú wípé kò sí àyè àjọṣepọ̀ mọ́ pẹ̀lú obìnrin. Ó ní nígbà tí òun kọ́kọ́ dé ilé-ìwòsàn, wọ́n dá ihò sí òun níkùn kí òun lè ráyè gbé ìtọ̀ jáde kí ó má baà kú ikú òjijì. Lẹ́yìn èyí ni wọ́n ní kí òun ṣe iṣẹ́ abẹ tí yóò dènà ìbálòpọ̀. Lójú ẹsẹ̀ ni òun fi ọwọ́ sí i nítorí òun kò nílòo rẹ̀ mọ́, àwọn ọmọ ti dàgbà, àwọn náà ti ń bímọ. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé Kọ́lá Oyèwọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ eré lẹ́yìn tí ó darapọ̀ mọ́ Oyin Adéjọbí Theatre Group ní ọdún 1964. Iṣẹ́ẹ rẹ̀ àkọ́kọ́ ni Adéjàre nínú Orogún Adédigba. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń ṣiṣẹ́ olùkọ́ (Performing Arts Lecturer) ní Elizade University, Ìlárá-Mọ̀kín ní ìpínlẹ̀ Oǹdó. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àjọ òṣìṣẹ́ Nigeria Labour Congress (NLC) bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn ọlọ́jọ́ méjì gẹ́gẹ́ bí wọ́n ṣe pète-pèrò rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Akọ̀ròyìn ṣe àkíyèsí àwọn olùfẹ̀hónúhàn pẹ̀lú pátákó àti oríṣiríṣi àkọlé ní agbègbèe Ìkẹjà, ìpínlẹ̀ Èkó. Láti aago 7 òwúrọ̀ ni àwọn olùfẹ̀hónúhàn ti ń kóra jọ ní abẹ́ afárá Ìkẹjà pẹ̀lú àkọlé lórí pátákó àti aṣọ ìdánimọ̀ NLC Síwájú àkókò yìí ni ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ṣe ìkìlọ̀ wípé àwọn kò fẹ́ ìdíwọ́ fún lílọ bíbọ̀ ọkọ̀ àti ọrọ̀ Ajé nígbà ìfẹ̀hónúhàn. Ìròyìn jábọ̀ wípé àjọ olókoòwò TUC sọ wípé àwọn kò ní bá darapọ̀ mọ́ àwọn adarí NLC láti bá wọn kópa nínú ìfẹ̀hónúhàn. Ìrọ̀lẹ́ àná ni àwọn àjọ òṣìṣẹ́ ní ìpàdé pẹ̀lú ìjọba àpapọ̀ tí wọn kò ríbi foríi rẹ̀ tì sí. Èyí ló mú ààrẹ àjọ òṣìṣẹ́ Joe Ajaero darí ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn olùfẹ̀hónúhàn lọ sí ilé ìgbìmọ̀ láti lọ fi ẹ̀hónúu wọn hàn tako ìṣòro ìgbé ayé tí ọmọ orílẹ̀-èdè ń kojú. Oríṣiríṣi àjọ ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n dúró wámúwámú sí gbogbo ẹnu ibodè àbáwọlé àti àbájáde ilé ìgbìmọ̀, pàápàá jùlọ iléeṣẹ́ ìjọba láti lè ṣe àmójútó fún ààbò tó péye. Àjọ òṣìṣẹ́ ṣẹnu gbálágún sí gbogbo ìkìlọ̀ bí ó ti yarí àti gùnlé ìfẹ̀hónúhàn tako ìṣòro tí ọrọ̀ Ajé orílẹ̀-èdè ń kojú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.